Ìwọ náà ló lọ́mọ Nàìjíríà yẹn. Ìwọ ọ̀ ń tẹ ara tiẹ̀ àti àwọn ọmọ rẹ. Gbogbo ẹnikẹ́ni tí kò bá sọ̀rọ̀ ti ìrìn àjò yìí yọ tọrọ jẹ kú ni. Gbogbo àwọn tí ò ní nǹkan kan tí yà ń jẹ wọ́n lu Nàìjíríà tọ́dà tó ń sọ wípé wọ́n Nàìjíríà yẹn sẹ́rífẹ́ ní parun ni wọ́n pa wọ́n bẹ́tà kí gbogbo àjọ fi ọwọ́ ara wa sowọ́pọ̀.
Ṣé lóòótọ́ ni pé finally, finally, àwọn South West governors ti throw support wọn fún Olóyè Sunday Igbòho àti Yorùbá Nation? Ṣé lóòótọ́ ni? Nítorí fọ́nrán tó káàkiri fi hàn níbi tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá ti ń kọ anthem kan. Báwọn kan ṣe ń sọ pé anthem Odùduwà Yorùbá Nation ní anthem yẹn, bẹ́ẹ̀ làwọn kan sọ pé anthem Ọ̀ṣun State ni. Ìbá tiẹ̀ wá jẹ́ anthem Ọ̀ṣun State, Ọ̀ṣun State wà lára ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ibo gangan ni ọ̀rọ̀ yìí fẹ́ já sí? Nítorí pé àwọn kan gbàgbọ́ pé tó bá jẹ́ wípé anthem Yorùbá Odùduwà Nation ni, pé bóyá wọ́n ti ń fi support wọn fún Sunday Igboho àti Yorùbá Nation. Kódà èèyàn kan sọ pé pé kí ló tí wọn ò kọ́ nígbà tí gbogbo àwọn gómìnà wà ń bẹ̀, tí gbogbo àwọn gómìnà ìlú tó kù wà ń bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé gómìnà ilẹ̀ Yorùbá ni ìpàdé yẹn wà fún, ó ṣeé ṣe kí wọ́n má lè kọ́ níṣojú àwọn tó kù. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Àwọn kan wá ní.